Jẹ́ fàbíkù sọmọ, èmèrè ọmọ, sọ̀yàdá lákìsà o.
Good afternoon. Good afternoon. Ah, please, I'm looking for your daughter. Doyin Ade.
Doyin.
She's my girlfriend. You been dating for so long.
Adédoyin tèmi.
Adedoyin. Adedoyin Tọ́lá tí yóò ní She's my girlfriend.
Fún kí ni?
Ah, but I understand you. My money. My money.
Ah, ah, you are doing well, ọmọ mi.
I understand you.
Chai, there is God.
Adédoyin o. Doyin má dé tèmi nìkan.
Máa.
Ó lálejò ọkọ mi. Lọ bá ń tà, lọ bá ń tà, lọ bá ń tà, lọ bá lè Lọ bá lè jẹ́ ọkọ.
Ta ni?
It was me that
Kí ló dé tó ń wá rìn? Ṣé mo sọ ẹ gbogbo àwọn akim mọ́?
Fúnkẹ́.
I tell you that I'm in love with you.
Ìwọ àtọwọn o. Ṣé no ṣé ìwọ ògbóyin Àṣàkẹ́ tó sọ pé tí lọ? Má lọ, má jẹ́ lọ fà pẹ̀lú ẹ̀, ó ti yé ẹ̀.
Àlejò ẹ tún wá kí ẹ.
It was me now, your boyfriend.
Ibo la tún já sí báyìí, ṣé ògbọ́n pé ó ti lọ ni? Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ìyẹn, tẹ́ wọn á gbó, tẹ́ wọn á tà ní díẹ̀díẹ̀. Ọlọ́run á gbé yín báyìí. Ẹ̀yin lẹ́mọ̀ yóò kàn mí o.
Ti lọ.
Ọ̀gá.
Ami, are you see what your daughter is saying?
You be mumu.
Pẹ̀lú gbogbo ariwo yìí gan ṣo lè ṣe.
There's no way I keep my money. I'm going.
It's not you.